Ẹni tí èsè sọ̀láàtì rárá rárá, kìí ṣe ń jẹ́ máa kìí sì ṣe ń lé. Ipa wo ló yẹ káwọn òkú nu sọ̀láàtì jánásà sí lára? Ipa báwo? Ó sì kópa nu sọ̀láàtì sí káfíìrì lára. Eré ló ń pè Islam. Ó ní àwọn tó ṣẹlẹ̀ ní pé Ibrahim ló kọ rẹ̀, and then what? Ń pẹ́ kó tó máa jẹ́ Abdullah. Ẹni tí kìí bá ti sojúṣe nínú Islam kìí ṣe mùsùlùmí. Akutuku rẹ̀ lọ́nà ọ̀run kìí ṣe mùsùlùmí. Àdúrà kí ló fẹ́ máa ṣe fún tani? Ọmọ tó máa sọ̀látùl jánásà ni. Sẹ́mi kí táwa ṣe Allahu akbar alákọ̀ọ́kọ́ suratul Fatiha, Allahu akbar ẹlẹ́kejì as-salatul ibrahimiyya, Allahu akbar ẹlẹ́kẹta ńkọ́ àdúrà fókù. Olúwa sílẹ̀ gbọ́dọ̀ ṣàdúrà fún ẹni tó bá ti hàn sí yín pọ́ máa na jahim ni. Ẹni tí ó bá ṣe Islam tó fi kú ọmọ náà ni. Sọláàtì kan lọ fẹ́ ṣe sí la. Sẹ́mi kó ń fara mọ́ kó wọ́n wọ̀ ná. Là ń fi ń bá sọ̀rọ̀ sọláàtì láyé kó tó kú tí ọmọ yín mú. Ó ní kó wọ́n wọ̀ ná tí òun lọ́rùn ju kó wọ́n forí kalẹ̀ fún Allah lọ. Wa idha qila lahum irka'u la yarka'u. Tọ́ba ní kó wọ́n rùkú láyé ńkọ́, wọ́n yé rùkú. Ọwọ́ á ní wàhálà láàánú. Actually kò yẹ ká wòran. Yáà ní ẹgbẹ̀rún sọ láti irú rẹ̀ ni ó ṣe fún un. Àló tún dáràn. Eléyìí ìjẹba lẹ́ ń gbọ́n o. Ìwọ́n tẹ̀ ṣe sọ́lá tọ̀ntànra rẹ̀ dànù tó rò pọ̀ gbọ́n ọmọ pọ̀ gọbàjẹ́ òsín ẹlẹ́dàá rẹ̀ kí ni dùn mọ́ láyé yìí. Àwọn tí ń sìn gan ẹ̀rú ọmọ bà wọ́n jọ gbèǹde. Bó wa lẹni tí ó sì.